Lónìí, mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò èèyàn kan pàtàkì nílẹ̀ Yorùbá. Pàápàá jùlọ, a lè sọ ìtàn ìpínlẹ̀ Èkó láì mẹ́nuba ẹni tí mò ń sọ yìí. Oríkì wọn èyí ni ó tọ́ka ìtàn wọn fún wa tí ó fi yé wa yékéyéké. Ta lẹni tí mò ń perí? Ọba Kòsọ́kọ́ àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó ni. I'm sure you'll be as fascinated as I am. Ó yá, ẹ̀já ń ṣùgbẹ́. Moróhunfólú okùn oyè, okùn sí oyè, ajíǹbi ọ̀gá ogun, wọ́n jí wọ́n wá bí. Ìwọ lọ bẹ́ẹ̀gùn jáde eégún, ìwọ lọ bó ṣàjàdòṣà, òbọ́lọ́njà gbangba ló dá ọ tí ò ṣeé farawé. Nípasẹ̀ orúkọ yìí, a ó ti rí wípé àbíkú ọmọ ló jẹ́. Àmọ́ èyí tó kú gbẹ̀yìn, wọ́n wá fi eégún, wọ́n fi bẹ̀ẹ́, wọ́n fi dá dúró kó má bàa tún kú mọ́. Kò mọ̀ gbọ́, ibẹ̀ ló ti bẹ́ẹ́gún jà tó náà déégún. Òòṣà sì léégún, ó bó òòṣà jà, òun fúnra rẹ̀ dòòṣà. Báwo ló ṣe dòòṣà? Òun ni wípé nígbà tó wá padà wá yìí kọ́ pẹ̀lú òkúta àti ọ̀pá ni gbangba ìlẹ́lẹ́dùàdà tí ò ṣe farawé láíláí. Ìrántí ẹni jọba lẹ́kọ̀ọ́ ilé, bàbá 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 ìyáláyàkú bàbá, ìwọ láláṣẹ Ìgàdúgànràn. Ìgàdúgànràn yìí ìníbi tí ààfin ọba Èkó wà. Kọba Kòsọ́kọ́ yìí alákọ̀ọ́kọ́ yìí wá ṣe nǹkan tó jẹ́ àrà ọ̀tọ̀, ìní ó tọ̀ wá sí apá ibi tó kàn níbi oríkì yìí. Ó sọ Eréko di ọjà tí ń ṣẹrù bọjà. Bẹ́ẹ̀ ni, torí pé lásìkò tiẹ̀, bó ti ń ṣọba ní Ìgàdúgànràn, ọba Èkó, bẹ́ẹ̀ náà ló jẹ́ ọlọ́jà ti ìpínlẹ̀ Èkó ní Eréko. Gbogbo ọjà tó wá kù ní ìpínlẹ̀ Èkó yìí, Eréko ni wọ́n ti ṣàn wá, ibẹ̀ ní orísun. Èyí tó kù ń bẹ̀ wọn, ẹ jẹ́ n fi pamọ́ dọjọ́ míì. Ibi ó bá tẹ̀ àtẹ̀gbé, ha, èyí gangan là ń pè ní àṣẹ ọba. Ìwọ lọba alábẹ́rẹ̀ méjì. Ibi tí wọ́n ti dánu dúró lọ́jọ́ tòní nù. Kí lápá àbí tó tún kàn? Kí n tó mọ rí yín bàtà tí ọ̀pẹ́ mọ́ láti tẹ̀síwájú nínú òkì alágbára yìí. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbóyè olólùfẹ́ yín, Fàdérà Yorùbá ló pé ìtàn wa kún gẹ́gẹ́ bí ìran Yorùbá púpọ̀ jù, kò sẹ́ni tó lè sọ bíi tiwa. Ó dàbọ̀.